Ní Sunday Igboho, mi ò kúkú mọ̀ rí, ṣùgbọ́n tí èèyàn bá ṣe ni ẹja sọ nípa ẹ̀, ká bẹ̀rù Ọlọ́run torí ọjọ́ alẹ́. Inú fi ń pariwo pé ẹ mọ̀ pé èèyàn mi mọ́, láì mọ̀ pé yóò padà wá díran tó báyìí. Ọ̀gá DSS tó jáde tó sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ. Ó kàn dùn mí pé ìtò sọ lénìí ni Sunday Igboho sọ tí wọ́n fi lọ pààyàn ńlé ẹ̀, tí wọ́n gbókù ẹ̀ lọ. Ẹ mọ̀ pa àwọn èèyàn mi mọ́, ẹ jẹ́ á dìfẹ́ǹdì ara wa nínú igbó wa. Kò jù bẹ́ẹ̀ lọ o, kò pààyàn. Kábíyèsí Olódùmarè. Oníkálukú tó bá bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ̀ṣẹ̀, àánú wọn ó ṣe. Gbogbo ẹni tó bá jìyà ẹ̀ṣẹ̀ kọ́ ló yẹ ká ṣàánú ẹ̀, torí àmọ́ tó ti ṣe. Àwọn èèyàn ti rí bíi pé fáǹfààní ẹ̀yin olóṣèlú lẹ́ẹ̀fírí kankan ṣe fáwọn Fúlàní. Níbo nílùú wọn, níbo nìran wọn ti ṣẹ̀ wá? Ṣọmọ Nàìjíríà ni wọ́n lóòótọ́? Tí wọ́n bá jọ ọmọ Nàìjíríà lóòótọ́, ṣé wọ́n máa pa ọmọ Nàìjíríà láì jọ jagun? Ṣé wọ́n á wá ogun? Kí wúlàbùrọ̀ ranjú mọ́ nǹkan oní nǹkan? Ẹ fẹ́ gba nǹkan oní nǹkan by túláàsì, by agbára. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ yìí ṣèjọba, ẹ̀dẹ̀ ríran rí.
Ìkànnì Àràbà Tẹlifíṣàn mọ̀ rèé. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa lórí ìkànnì Àràbà Tẹlifíṣàn, mo mọ̀ kí yín bó lójú ọjọ́ ṣe rí ọ̀dẹ̀ òdùn bí lágbára Ọlọ́run, ọ̀dẹ gbogbo wa yóò mọ̀ dùn, ọ̀dẹ wa ò ní kan láṣẹ Èdùmàrè. Pẹ̀lú gbogbo tí kàn tiẹ̀ ń lọ yìí, ẹ ti mọ̀ pé lórí ìkànnì Àràbà, gbogbo àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ tá à ń treat lọ́wọ́lọ́wọ́, gbogbo ẹ̀ la máa máa fún yín ní àwọn update yẹn, bó ṣe ń ṣẹlẹ̀, bó ṣe ń ṣẹlẹ̀. Now, ẹ̀yin èèyàn, a tún ti gbé tuntun dé lórí ọ̀rọ̀ yìí tá à ń treat lọ́wọ́ tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ yìí. Ẹ tún wá gbọ́ tuntun, ẹ tún wá gbọ́ bí ọ̀rọ̀ dé dúró. Gẹ́gẹ́ bá a ti máa ń sọ lórí ìkànnì wa Àràbà Tẹlifíṣàn, bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lóòótọ́ ò bá. Ẹ mọ̀ wá gbàgbé pé lórí ìkànnì yìí, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú ọ̀rọ̀ Yorùbá, gbogbo ohun tó ní ṣe pẹ̀lú àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ káàkiri àwọn ìlú wa, gbogbo ẹ̀ pátápátá là ń gbé yẹ̀wò lórí ìkànnì wa. Bó bá jẹ́ gbà àkọ́kọ́ rè lẹ́yìn olórí ọ̀fẹ́ láti wá sórí ìkànnì wa, mo mọ̀ kí yín ẹ káàbọ̀. Ṣùgbọ́n kẹ́ lè mọ́ gbádùn ìkànnì yìí síwájú àti síwájú sí i, subscribe button ẹ tẹ̀. Bẹ́ẹ̀ bá ti tẹ̀ tán, kíní kan ti ń bẹ lágbẹ́gbẹ́ bí agogo notification bell, bẹ́ẹ̀ bá ti gbọ́ lé, ó máa gbé options tó pọ̀ wá. All bẹ̀ ní kẹ́ ọ̀rá gbọ́ lé. Ìyẹn túmọ̀ sí pé gbàkigbà tá a bá ń ṣe live show, tá a bá fi fídíò tuntun sórí ìkànnì wa, ẹ̀yin lẹ́jẹ̀ ní àkọ́kọ́ tẹ́ mọ́ gbádùn gbogbo tó bá ń ṣẹlẹ̀ lórí ìkànnì wa àti káàkiri ilẹ̀ Yorùbá. Ẹ má wàá dènà pẹ̀lú gbogbo ẹ̀ jẹ́ pé ẹ máa ń padà sórí ìkànnì wa lóòrèkóòrè láti wá tún wá wo à ṣé Àràbà tó ti fi fídíò míì sórí ìkànnì wa. Mo kì í yín. Ẹ tí ò bá sẹ́yìn kò sáràbà. Lágbára Ọlọ́run, àjọṣe wa kò ní bàjẹ́ láṣẹ Èdùmàrè. Ẹ̀yin èèyàn, a tún ti gbé dé. Ẹ tún wo tuntun tí mo tún gbé wá lónìí o. Ẹ̀yin èèyàn, ó rèé o, ó rèé o.
Ẹ dákun, kí ló ń ṣẹlẹ̀ báyìí gangan náà? Kò torí kò tiẹ̀ yé wa kí ló ń ṣẹlẹ̀ gangan gan. À ń gbọ́n èkuru kó tán, à ń jẹ́ kó tán, a tún gbọ́n owó ẹ̀ sí àwo. Kí ló ń ṣẹlẹ̀ gan nípa orílẹ̀-èdè Nàìjíríà yìí? Kò yé wa o. Gbogbo ẹ̀ tí wàá dàpọ̀ mọ́ra wọn. Ṣe rí wàhálà tó ń ṣẹlẹ̀, kì í ṣe pé nǹkan tuntun mọ́, ṣùgbọ́n ó ti wá ń pọ̀ jù. Wọ́n pààyàn nígbà, wọ́n pààyàn láwo. Ọ̀rọ̀ òṣìṣẹ́ lẹ́ ẹnu fọ́kèémù àwọn Fúlàní yìí. A dẹ̀ ń béèrè wípé ṣé àṣẹmọ́lù ni wọ́n ni? Tó bá jẹ́ àṣẹmọ́lù ni wọ́n, àwọn gangan níjọba àpapọ̀ àbíjọba ìpínlẹ̀ àbí tìbílẹ̀, ẹ jẹ́ káràlú ó mọ̀ wípé wọn lè fọwọ́ kàn wọ́n. Tí wọ́n bá ti dé, kán kúkú máa na ọrùn ara wọn lẹ̀, kán máa dù. Kí ló ń ṣe ẹ̀yin àgbààgbà àti ẹ̀yin tẹ́ ń ṣe aṣíwájú wa lórílẹ̀‐èdè yìí, ẹ̀yin tẹ́ ń ṣèjọba lórí wa lórílẹ̀‐èdè yìí, pàápàá jùlọ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ tilẹ̀ Yorùbá? Kò tí ì sí ìgbésẹ̀ kankan lọ́dọ̀ ẹ̀yin gómìnà kankan nílẹ̀ Yorùbá báyìí láti má jẹ́ kí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ láwọn ibì kan, láti má jẹ́ kó ṣẹlẹ̀ lọ́dọ̀ wa. A dẹ̀ ń gbọ́ wípé nílẹ̀ Yorùbá, wọ́n ní ìtó bá ti ṣẹlẹ̀, èèyàn máa fi ń kọ́gbọ́n ni. Tí ò bá tí ì ṣẹlẹ̀ sí èèyàn, ẹlòmíì tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run má jà fi ọ̀rọ̀ ara wa ṣàríkọ́gbọ́n, ọ̀rọ̀ ọlọ́rọ̀ lèèyàn fi ń ṣàríkọ́gbọ́n. Ṣé ẹ sùn ni? Etí ìwà ń bẹ, Ọlọ́run dá ká lè fi gbọ́rọ̀ ni. Adi tí ò lè ṣe gómìnà. Kì í ṣe pé ẹ rí nǹkan tó ń ṣẹlẹ̀, ẹ rí, ẹ jáde, ẹ sọ̀rọ̀. Èyí tó wà ní Ẹdó tó tún fẹ́ sọ̀rọ̀, kò jọ pé ó tún lọ sọ́dọ̀ àwọn tó ń pa àwọn aráàlú ẹ̀, ó ń lọ dìrẹ̀ bẹ́ẹ̀ fún wọn. Mo gbọ́ tìlú kan, bóyá abá àbíbì kan ń sìn, tí wọ́n sọ pé gómìnà ibẹ̀ fún àwọn tó wà nínú ìlú yẹn láṣẹ. Sódìgbà tó bá di wàhálà tó ní kálukú bá wà ń kọlura wọn. Nísìn, àwọn ò fọwọ́ sí kéèyàn máa dájọ́ lọ́wọ́ rẹ̀, ṣùgbọ́n àwọn ará bí ń dájọ́ lọ́wọ́ ara wọn.
Ẹ lọ́dẹ ni wọ́n, ṣé wọn ò lè ṣọdẹ ìlú wọn ni? Ẹ lófin Nàìjíríà ò sọ pé wọn ò lè gbébì kankan, ṣùgbọ́n àwọn aráàlú mi ò lè lọ ìlú tiwọn ká lọ́ mọ́ ṣe rándanràndan táwọn wá ń ṣe ń bí. Níbo nílùú wọn gan? Bí wàhálà bá ṣẹlẹ̀, ẹnì kò ń ṣe Fúlàní ti Nàìjíríà. Nígbà mú wọn tí wọ́n ṣe wọ́n bọ́ ṣe ń sojú báwọn náà ṣe ń ṣe àwọn èèyàn tó ń pariwo tẹ́lẹ̀, àwọn kan dìde, àwọn ti Nàìjíríà wọ́n ń gbèjà wọn, wọ́n náà fẹ́ gbẹ̀san. Ẹ̀yin gómìnà, ẹ àwárí bì kankan tẹ́ ẹ tiẹ̀ ní wá dìde láti tiẹ̀ sọ̀rọ̀ pé irú eléyìí ò ní ṣẹlẹ̀ lọ́dọ̀ mi o, àwọn nǹkan tí mo ti ṣe, ìgbésẹ̀ tí mo ti gbé tí òfin ní lè ṣẹlẹ̀ mọ́. Kò sí announcement, kò sí awareness, kò tiẹ̀ sí nǹkan kan ìdánilẹ́kọ̀ọ́ fáwọn aráàlú lórí ètò ààbò. Nísìn ọ̀gá DSS jáde, òótọ́ ló dẹ̀ sọ, ó ní kó oníkálukú dáàbò bora ẹ̀. Tí àwọn èèyàn bá wá fẹ́ dáàbò bora wọn, tí nǹkan bá wá fẹ́ pa èèyàn kan, ẹni tó wá dáàbò bo rẹ̀ tó wọ̀ ẹ̀ bá wá yá, ẹ lẹ̀ mú ẹ gbé lọ kóòtù. Ẹ bẹ̀rù Ọlọ́run. Àwọn tó ń pààyàn ẹ rí wọn mú, àárí kankan rí pé ìta amúrèé o tọ̀wọ̀, mo sì tún ń sọ àgbọ̀n kankan dọ̀la. Ẹ wo másákà tó ṣẹlẹ̀ lọ́wọ́, ó ti ṣẹlẹ̀ lẹ́kìtì, ó ti ṣẹlẹ̀ lóńdó, ó ti ṣẹlẹ̀ káàkiri. Kò wá sí kankan tẹ́ ẹ wá rí tá a lè sọ pé wọ́n gbé lọ kóòtù ó dẹ̀ jẹ̀bi. Kí lẹ wá nìkan ṣe? Ṣé ẹ rò wípé wọ́n ò sinmi wàhálà yìí ni? Ọrùn yín ló dẹ̀ wà. Ṣèbí gbà tìlú bá tòrò lẹ máa rójú ráyè ṣèjọba. Nígbà tí wọ́n bá pa àwọn tẹ́ ẹ̀ ń ṣèjọba lé lórí tán, God forbid, wọn ò ní pa wá. Torí mo mọ̀ pé ọmọ Yorùbá kì í tètè bínú. Tó bá ti wá yá tí wọ́n lé ewúrẹ́ tó súnkàn gírí á pajúdà sí yàn. Ṣebí kó mọ̀ bá a ṣẹlẹ̀ lọ́gbẹ́ni Sunday Igboho, mi ò kúkú mọ̀ rí. Ṣùgbọ́n tí èèyàn bá ṣe ni ẹja sọ nípa ẹ̀, ká bẹ̀rù Ọlọ́run torí ọjọ́ alẹ́. Inú fi ń pariwo pé ẹ mọ̀ pé èèyàn mi mọ́ láì mọ̀ pé yóò padà wá díran tó báyìí. Ilẹ̀ Yorùbá nìkan kọ́ ló ti ń ṣẹlẹ̀ o, ó ń ṣẹlẹ̀ káàkiri ni o. Ṣùgbọ́n nísìn adákẹ́ àwọn òràn, ó ti ń débi tí àwọn ìyá wọn ti ń jáde láwọn ìlú kan. Mo gbọ́ ta Abẹ́òkúta, wọ́n ti ń jáde ní òò. Ṣé kò ṣẹlẹ̀ ní? Ṣé nǹkan re ni? Ṣé torí pé kò ṣẹlẹ̀ sẹ́yìn? Wọ́n ń pa ọkọ nínú oko, wọ́n á jí ọmọ gbé lọ, wọ́n á jí ìyá gbé lọ, wọ́n á tún lọ máa bá ìyá lò pọ̀. Nǹkan tó jẹ́ pé bí ẹ bá padà fi irú obìnrin yẹn lẹ̀, trauma yẹn ò ní kúrò lórí ẹ̀ táyé fi máa parẹ́, ìní ó máa pa. Ṣé tẹ̀ ń ṣe ìdá? Ẹ sọ pé ẹ gbọ́ àbẹ́ ẹ̀ rí, ẹ kàn dágò láṣá. Kẹ́ẹ̀tì ẹ̀ fáwọn aráàlú lọ́kàn balẹ̀ pé ẹ̀yin aráàlú o, à ń gbègbèsẹ̀, kò sí tó jọ́ àfi tó bá ṣẹlẹ̀. Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ jẹ́ ń ṣí yín létí o. Ọ̀gá DSS tó jáde tó sọ̀rọ̀, ó mọ ohun tó ń sọ o. Ó kàn dùn mí pé ìtò sọ lénìí ní Sunday Igboho sọ tí wọ́n fi lọ pààyàn ńlé ẹ̀, tí wọ́n gbókù ẹ̀ lọ. Ẹ mọ́ pa àwọn èèyàn mi mọ́, ẹ jẹ́ á dìfẹ́ǹdì ara wa nínú igbó wa. Kò jù bẹ́ẹ̀ lọ o, kò pààyàn. Kábíyèsí Olódùmarè. Oníkálukú tó bá bẹ̀rẹ̀ sí ní jìyà ẹ̀ṣẹ̀, àánú wọn ó ṣe. Gbogbo ẹni tó bá jìyà ẹ̀ṣẹ̀ kọ́ ló yẹ ká ṣàánú ẹ̀, torí àmọ́ ohun tó ti ṣe. Ṣé a fẹ́ sọ fún wọn pé àwọn agbófinró wa wọn gbìyànjú? Ẹ̀ ń gbìyànjú ṣùgbọ́n kò tó. Ìyànjú yẹn fẹ́ dàbí àbòsí. Ó fẹ́ dàbí àbòsí. Lóòótọ́ lẹ̀ mú àwọn èèyàn, ṣùgbọ́n bẹ́ẹ̀ bá ti mú wọn báyìí, èwo lẹ àrèjì sí kóòtù nú àwọn tí wọ́n mú tọwọ́ ń tẹ̀? Àwọn tó wá ń gbé ìgbésẹ̀ yẹn, sẹ́yìn ò mọ̀ wípé torí pé wọn ò rí ìdájọ́ òdodo gbà ló jẹ́ kán máa gbé ìgbésẹ̀ ni. Wọ́n ti mọ̀ pé tí wọ́n bá fi ilẹ̀ fún yín, wọ́n lọ náà nù. Kí ló dé? Ẹ má bá ṣe ọlọ́pàá jẹ́, ẹ má bá ṣe agbófinró jẹ́. Iṣẹ́ tó dáa ni iṣẹ́ agbófinró. Kò lè jẹ́ gbogbo agbófinró ló ń hùwà bọ̀dẹ̀, kò lè jẹ́ gbogbo ló, torí aráàlú gan ń gbà bọ̀dẹ̀ fáwọn aráàlú ẹ̀. Torí tí ò bá sí pé ẹni tó wà nù ilé, ẹni tó wà ń ta ò lè ráyè wọlé kó dẹ̀ ráìdì wọn lọ bẹ́ẹ̀. Àwọn ẹnìkan tí ń gbà bọ̀dẹ̀ nínú ilé, ọmọ àlè inú ilé tí ń dàgbà, ọmọ àlè rán tí ń dàgbà. Irú àwọn èèyàn yẹn gan bọ́wọ́ bá tẹ̀ wọ́n, kí ló yẹ ká ṣe fún ọmọ gbọ́ tí emir kan mùsùlùmí ni? Torí àwọn Fúlàní, àwọn darandaran gbogbo wọn báyìí, ìtẹ́ ń sọ ní pé jihadi lórí ọ̀rọ̀ mùsùlùmí. Kí ló dé? Ṣé dandan ni kí n sin lọ́n ti ẹni? Ó ní tí òun fún wọn ní emir ló náà o, tí òun fún wọn ní ọ̀sẹ̀ kan àbí méjì pé kán fi kúrò bóyá oṣù kan nínú igbó àwọn. Bí bẹ́ẹ̀ kọ́, òkúlẹ̀ ẹlẹ́jà ń tà èyí tán bá rí mu. Ṣé ẹ mọ̀ pé ń bẹ̀rẹ̀ bọ̀ nù? Tírú ẹ̀ bá dẹ̀ ti ń bẹ̀rẹ̀ ń dogun bọ̀ nù. A sì ń pariwo wọ́n Nàìjíríà. Nígbà ogun bá dé, ṣé wọ́n Nàìjíríà ó jẹ́ wọ́n Nàìjíríà mọ́? Àwọn èèyàn ti rí bíi pé fáǹfààní ẹ̀yin olóṣèlú Lẹ́ẹ̀fírí kankan ṣe fáwọn Fúlàní. Níbo nílùú wọn, níbo nìran wọn ti ṣẹ̀ wá? Ṣọmọ Nàìjíríà ni wọ́n lóòótọ́? Tí wọ́n bá jọmọ Nàìjíríà lóòótọ́, ṣé wọ́n máa pa ọmọ Nàìjíríà láì jọ jagun? Ṣé wọ́n á wá ogun? Kí wúlàbùrò ranjú mọ́ nǹkan oní nǹkan? Ẹ fẹ́ gba nǹkan oní nǹkan gba ìtúláàsì bàyẹ̀ agbára. Ẹ̀yin tẹ́ ẹ̀dẹ̀ yìí ṣèjọba, ẹ̀dẹ̀ ríran rí. Ẹ ríran rí. Tẹ́ ẹ bá ríran rí ni ẹ ṣe ń tó tọ́ àti ń tó yẹ. Èmi ò gbà á lámọ̀ràn, mi ò sì fọwọ́ sí pé ká máa pa ara wa láì tẹ̀lé òfin láti mú èèyàn tó ṣẹlẹ̀ sí lọ sí àgọ́ ọlọ́pàá ní tó dáa ni. Ṣùgbọ́n ẹ̀yin ọlọ́pàá, ẹ jẹ́ káràlú ní ìgbàgbọ́ nínú yín pé bá a ṣe mú yìí, tá a bá mú débẹ̀, wọn ò ní sọ pé sá lọ. Tá a bá mú débẹ̀, wọn ò ní fi ilẹ̀, wọn á gbé lọ kóòtù. Ká sì nígbàgbọ́ nínú kóòtù wípé ìdájọ́ òdodo ni wọ́n máa dá. Torí kò tán lọ́kàn àwọn èèyàn níjọ́ tẹ́ ti dá ọkùnrin kan tí Fúlàní gún lọ́bẹ tó gún tiẹ̀ padà nígbà tó fẹ́ pa, tẹ́ ti dẹ́jọ́ kú fún un. Àwọn èèyàn ò fẹ́ nígbàgbọ́ nínú ìdájọ́ òdodo mọ́. Fúlàní ń sọ létí wa, wọn ò fi bò. Ẹ lọ sórí social media, ẹ̀rí wà pé àwọn làwọn ní Nàìjíríà. Nígbà tó bá mú odidi El-Rufai sọ pé n tó ṣẹlẹ̀ lẹ́dọ́, àwọn máa gbẹ̀san. Fúlàní ò dẹ̀ lẹ́mìí ìdáríjì. Gbogbo ẹ̀ náà wọ́n sá pamọ́ sábẹ́ ẹ̀sìn. Ṣẹlẹ́sìn kan wá ní wálẹ̀ Yorùbá. Ẹ̀yin ọmọ Yorùbá, mi ní sọ jù bẹ́ẹ̀ lọ, mi fẹ́ kí fídíò mi máa gùn jù. Tó bá kọ wájú sí ẹ kó ta, tó bá kọ̀yìn sí ẹ kó ta, tó bá kù ọ nìkan, tèrò ara rẹ pa. Má dúró de kí wọ́n pa ẹ́. Tí wọ́n bá pa ẹ́, wọ́n pa ẹ́ gbé ni. Àsìkò ìjà kọ́ leléyìí. Ẹ fọwọ́sowọ́pọ̀. Àgbájọ ọwọ́ la fi ń fọwọ́ sọ̀yà. Òṣùṣù ọwọ̀ ló lè gbálẹ̀ kó mọ́. Ẹ mọ̀ ṣera yín ní gàgà ọwọ̀. Ó wà nù security tips tí mo ṣe fún Jùgbàmásá online. Àsìkò yìí, ẹ̀yin aráalé, ẹ fọwọ́sowọ́pọ̀. Ẹ má bára yín jà. Inú ilé ni ẹ ti fọwọ́sowọ́pọ̀, torí téèyàn kan bá dé tó fẹ́ bá yín jà, tó bá torí pé òun bá jà, ó wá jẹ́ kán lù kó lọ, wọ́n ń bọ̀ wá lù wọ́n náà o. Torí ilé òun létí ìkà ti ráyè ṣèkà, tí ò rẹni gbèjà ẹni yẹn, yóò padà wá ṣèkà ńbẹ̀, ìwọ ni ó dẹ̀ wá ṣe fún. Ẹ dáàbò bora yín o. Ọ̀gá ọlọ́pàá DSS ti sọ o. Bí ẹ̀dẹ̀ ṣe ń sọ bíi wípé agbára ìjọba ìwọ̀nba ló ká, ṣùgbọ́n ká máa ṣègbè yìí náà ni òye èmi o. Mo gbà pé wọ̀nba ló lè ká. Air Force mélòó la ní, ọlọ́pàá mélòó la ní, wọn ò lè wà níbì kan lẹ́ẹ̀kan náà. Àwọn ọ̀daràn náà ò sì ní lọ ọbẹ̀ lásìkò tí wọ́n bá wà ńbẹ̀. Dandan ni wọ́n á dẹ̀ kúrò ńbẹ̀. Ọ̀yọ́ ò ní tó bá dúró de ìjọba kankan o, má jẹ́ kán pa ẹ́. Ẹ̀rí òkú àwọn èèyàn káàkiri ní Benin àti káàkiri, mélòó ni wọ́n ti mú? Sunday Igboho pariwo títí tí o. Ẹ̀yin alágbára tó wá ṣẹ́kù, kí lẹ̀ ń ṣe? Ẹ dákun, ẹ jẹ́ ń pe àwọn OPC, ẹ dákun, ẹ má fọwọ́ lẹ́rán. Ọ̀dọ̀ yín láàrin Ọ̀nà Kakanfò ti wá. Ẹ tiẹ̀ jẹ́ káàrin Ọ̀nà Kakanfò yìí, olóyè àgbà Gani Adams, ẹ jáde, ẹ̀yin náà ẹ halẹ̀. Orúkọ OPC náà halẹ̀. Tí ẹ bá gbọ́ pé OPC ti dìde, ẹ tiẹ̀ halẹ̀ mọ́ wọn, bóyá wọ́n sá. Orúkọ Ìgbòho nìkan ni wọ́n ń gbọ́ tẹ́rù ń bà wọ́n. Títí yín náà bá kùn Ọlọ́run gbọ́. Àsìkò Jàfẹ́yìn àti Sunday Igboho kọ́ yìí, àsìkò à ń dagbádá kiri kọ́ yìí, àsìkò àkànhalẹ̀ lásán láì mú nǹkan kan ṣe kọ́ yìí dórí àwọn ọba wa, àsìkò ìjà àgbà méjì kọ́ yìí, àsìkò ìgbà tá à ń fira wa sínú kọ́ yìí. Ẹ fẹ́ fi ìran wa ibi tẹ́ ẹ jọba lé lórí, ẹ fẹ́ fi tàfàlà ni. Bẹ́ẹ̀ bá ń jà tẹ́ ẹ lè fi ohùn ṣọ̀kan nítorí nǹkan afẹ́ ayé tàbí ìfẹ́nú ara yín, tí ìjà yẹn sì continue, a ìkà nìyí o. Ọba tó bá lọ́wọ́ sí tó gbàbọ̀dì sí kí wọ́n máa gbẹ̀mí ìran ẹ̀, olórí burúkú ọba ni. Ayé ọba náà dẹ̀ ti bàjẹ́, kò dẹ̀ lè ṣe rere láyé, yóò dẹ̀ máa bógun lọ ni. Tá a bá rẹni tó wà lẹ́yìn, ẹ dìde, ẹ jáde sọ̀rọ̀. Tá a bá rẹni tó wà lẹ́yìn ìwà ìkà táwọn Fúlàní ṣe tó ní màálù, gbogbo ẹ̀yin tẹ́ ní màálù lọ́wọ́ Fúlàní, ẹ lè sọ pé ẹ̀ mọ́ ń pa AK-47 tí wọ́n kó kiri. Ṣé bá ààrẹ Tinubu bá wá kú òun bẹ̀, tí yóò bá ọ̀rẹ́ tó ẹ̀ gbà, tí àrírí jọ́nà àgbà kó kálukú tiẹ̀ wà láyé ẹ̀, ṣé kò ti tánu? Tí Fúlàní bá padà débẹ̀, wọ́n pa ṣégè sí wa lára. Mo wo fídíò kan, wọ́n ní allegedly interview obìnrin kan pé Tinubu sọ pé, ààrẹ Tinubu sọ pé àwọn ò lè fight insecurity kán má bàa pa wọn. Bọ́ bá jẹ́ yìí náà nǹkan, insecurity ẹnìkan ò lè dá fight. Bí ààrẹ Tinubu bínú wọn bá dùn, bẹ́ẹ̀ bá pa Fúlàní, wọn ò ní sọ jáde, torí wọn ò jẹ́ káwọn náà ò gbádùn. Fúlàní ò fẹ́ràn ààrẹ Tinubu.
Gbogbo ìgbésẹ̀ tá ààrẹ Tinubu lè gbé, wọn ò jẹ́ kó ṣeé ṣe. Wọ́n ń dàjọba ààrẹ Tinubu náà láàmú látòkè lọ́hùn, látọ̀dọ̀ wọn látòkè ọ̀yà, torí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ààrẹ Tinubu ò fi favour wọn. Ṣé ẹ fẹ́ ká ààrẹ Tinubu ó jáde kó sọ pé ẹ káàrí bẹ́ẹ̀ ṣe ń pa wọ́n? Ẹ fẹ́ káwọn agbófinró sọ wípé ẹ má wọ̀ọ́rì? Òfin ni wọ́n ń tẹ̀lé, ẹ̀yin ní kẹ́ wá mọ nǹkan tẹ̀ ń ṣe. Láì gbẹ́gbọ́n, láì gbẹ́ àdá, àwọn baba ńlá wa láwọn nǹkan tí wọ́n fi ń bá ọ̀tá jà. Ẹ kọ́kọ́ bẹ̀rẹ̀ látòrí, ẹ má jà á sọ́jú bẹ́ẹ̀ lọ. Kọ́mọ́dà yẹn pé à ń kọ́ra wa fógun, àwọn ò lọ́wọ́ sí pé ká máa pa ènìyàn o. Ìtò ṣẹlẹ̀ ní Ẹdó ní Uromi, a lọ́wọ́ sí, ó dẹ̀ ṣe wá láàánú. Ṣùgbọ́n hunters ni wọ́n pè wọ́n o, ni wọ́n pè wọ́n, ọdẹ ni wọ́n pè, ṣọdẹ ni wọ́n. Àwọn ìbọn tí wọ́n kó dání, ṣọdẹ ni wọ́n. Tirẹ́là iléeṣẹ́ kan tí wọ́n ló ń kó wọn káàkiri kò ní kó wọn mọ́ màálù, màálù ò ní pọ̀ tó àwọn tí wọ́n kó àtìbọn. Bá a ṣe gbọ́, ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Ọmọ Yorùbá mélòó, ará Benin mélòó ló gbàlú Fúlàní lọ tó ń lọ ṣọdẹ tí ò ṣẹran lọ́dọ̀ wọn mọ́ ni? Àwọn ní ẹ̀sìn ní gbójú. Ìta àmọ́ la àmọ́ kọ́mọ àmọ́ náà, àwọn olórí wọn wá dìde sí wọn ń lọdẹ ni wọn. Ṣé ọdẹ ni wọ́n gbà tí wọ́n lọ pa àwọn èèyàn lọ́wọ́? Ṣé ẹranko ni wọ́n lọ panu ṣọ́ọ̀ṣì? Ẹ̀yin mùsùlùmí tẹ́ ẹgbẹ́sìn mùsùlùmí lórí, wọn à béèrè ẹ̀sìn téèyàn ṣe ká tó pa ká tó jí gbé dànù o. Ẹ jẹ́ ká bára wa sọ̀rọ̀, ẹ jẹ́ kó rí wá ó pé ká kọ́ fi èdè Yorùbá, ọmọ Yorùbá, ìran wa, ká kọ́ fi síwájú ẹ̀sìn. Ẹ̀sìn yẹ kó jẹ́ ohun tó dáa, ṣùgbọ́n wọ́n ti sọ ní tí ò dáa tó ní pé wọ́n fẹ́ gbalẹ̀ yín, wọ́n wá ń lo ẹ̀sìn láti fi wọnú yín kẹ́ bára yín jà. Ńgbẹ́ bá bára yín jà tán, wọ́n á wọlé. Ẹ má gbàgbé ìtàn Àfọ̀njá o. Ó kó Fúlàní mọ́ra ni bá bàbá wa ṣe kó wọn mọ́ra. Ọlọ́run ṣàánú wa o. Ronú mọ nǹkan tó ń ṣe, ọmọ Yorùbá. Ẹ má wòran, ẹ má jẹ́ àfilẹ̀ bàbá wa pìtàn, ẹ má jẹ́ kán pa wá, ẹ má jẹ́ ká dúró kán pa wá. Defend yourself. Ẹ pera yín jọ, gbọ́ ẹ̀yin tẹ́ ẹ ti ń bára yín jà tẹ́lẹ̀ ládùúgbò, nínú ilé, ọ̀nà wo ni a lè fi defend ara wa? Ìwọ máa lè tó ń gbàbọ̀dè fúnra ẹ, tó ń gbàbọ̀dè fúnnú ilé ẹ, tó ń gbàbọ̀dè fáwọn ẹbí ẹ, tó ń gbàbọ̀dè fúnlẹ̀ Yorùbá, Ṣàngó á pẹ́, Ògún á pẹ́, Ọ̀rúnmìlà á bínú sí ẹ, Ọya á gbé ẹ lọ, odò á gbé ẹ lọ, Ọ̀ṣun á gbé ẹ lọ. Tó bá jẹ́ pé wàánú àwọn tó ń gbàbọ̀dè, tọmọtọmọ ló máa bógun lọ, òde ní ṣe rere láyé. Ṣùgbọ́n gbogbo ẹ̀yin tẹ́ ń fẹ́ràn ọmọ Yorùbá, Ọlọ́run á fẹ́ràn yín o, ẹ ní bógun lọ. Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Yorùbá, ẹ̀ta yín ọba, ẹ rí bá ẹ ṣe ṣayé yín lóde. Àwọn tó ń pààyàn, àwọn ẹni ibi tó ń pààyàn tẹ́ ẹ̀rọ rọ̀ sọ sí látijọ́ yìí, àwọn ẹbí wọn ti dìde, àwọn olórí tí wọ́n ti dìde o. Ọmọ ẹni òṣèdí bẹ̀bẹ̀rẹ̀ ká fìlẹ̀kẹ̀ sí ìdí ọmọ ẹlòmíì, ìdí ọmọ ẹlòmíì lẹ́ ń fìlẹ̀kẹ̀ sí. Wọ́n ń pa àwọn èèyàn yẹn ẹ̀dákẹ́. Ẹ mọ iye ọba tẹ́ ti pa tẹ́ ẹ̀ sọ̀rọ̀. Wọ́n ń bọ̀, wọ́n ń bọ̀. Wàláì, tó bá jẹ́rú yín ni wọ́n ní wọ́n gbé jẹ́nẹ́rà kan 180 million ní ẹ̀sán, odidi ọ̀gá ológun. Wọ́n ń pa àwọn ológun, wọ́n ń ṣe fídíò ẹ̀ síta. Ṣé ẹ fẹ́ sọ pé àwọn lè trace àwọn tó ń ṣe fídíò yẹn ni? Kí láǹfààní ẹ NIN àbí kíní kan tá a ṣe? Kí ló ṣe wá? Èmi ò fẹ́ gbàgbọ́ pé kò lọ́wọ́ kan àbòsí nínú o. Àwọn ẹni mi ì fẹ́ gbàgbọ́ tágbára ológun ọba fi ká wọn mọ́. Àwọn ò gbàdúrà kí Nàìjíríà ó dàrú o, ṣùgbọ́n ẹ fóní kálukú nínú ìran wọn lẹ́tọ̀ọ́ wọn. Bọ́ bá jẹ́ rí jọ́dá tẹ́lẹ̀ ẹ fẹ́ ṣe náà ni ẹ ṣe káàtì kọ́kọ́ ṣe yẹn kó kúrò ńbẹ̀. Bí Tinubu bá sì wà ńbẹ̀, hope wà o. Ṣùgbọ́n tí àwọn Fúlàní tí ìmọ̀ wọn bá padà jọ, tí wọ́n bá lé Tinubu kò ńbẹ̀, tàbí tí Tinubu bá padà tó padà parí ọdún 8 ẹ̀, ogun tẹ́ ẹlẹ́ẹ̀fẹ́ jà yóò padà wáyé ni. Àwọn ò gbàdúrà ogun o, àní rógun. Ẹ̀yin agbófinró wa, ẹ kú iṣẹ́, ṣùgbọ́n ẹ tó tẹpá mọ́. Ẹ jẹ́ ká yóò sọ wípé àṣà àwọn agbófinró yìí ṣiṣẹ́. Ẹ má jẹ́ ká sọ pé wọ́n mọ̀ ọ̀daràn kan bì kan, wọ́n mú wá, wọ́n ní wọn ò rí mọ́. Ẹ tẹ̀lé, ẹ gbé jáde ibi tí wọ́n ti dájú ẹ̀, ìdájọ́ tí wọ́n fún. Ayé ti dáyé social media, kò sí nǹkan téèyàn ṣe táṣìírí ẹ̀ bò. Orúkọ yín ṣe pàtàkì.
Mo pa ní àṣẹ, gbogbo ọ̀dájú ogun tó sọ pé òrìí rí ọ̀nà àbáyọ, iná Ọlọ́run máa jó wọn dànù. Olúwa rán mi sí gbogbo ẹ̀yin ènìyàn tẹ́ ń gbọ́ mi. Ó pẹ́ tí Hánà ti lọ sí Ṣílò, ṣùgbọ́n lọ́jọ́ kan á dá Hánà lóhùn. Ogun wo lẹ́yìn náà ń là kọjá tó dàbí pé tí ń gbàdúrà tí ò sí ọ̀nà àbáyọ?
Ṣé ní ìlú tẹ́ wà ní òkè òkun, ṣé ní Nàìjíríà ni, ṣé lórí iṣẹ́ ni, lórí ọmọ ni, ohun gbogbo lórí ìgbéyàwó ni, ohun gbogbo tẹ́ ń là kọjá tó dàbí ogun, ẹ jẹ́ á jọ gbàdúrà, ẹ jẹ́ á jọ wá ojú Olúwa. Kò sí tọ́lọ́run ò lè ṣe, àfi tí yóò bá tí ì pàdé wòlíì tiẹ̀, òun ló máa dàbí pé kò sí ọ̀nà àbáyọ. Olúwa ló wá rán mi sí ọ o, wípé àkókò yín ti tó. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ tẹ́ fi pè mí láti jọ gbàdúrà papọ̀, kájọ wá ojú Olúwa, kájọ mọ àṣírí ogun eléyìí tó ń jà yín, òun náà ni +2347025475427. Lẹ́ẹ̀kan sí, +2347025475427. Bẹ́ẹ̀ ṣe ń pè mí fún àdúrà lórúkọ Jésù, ẹ̀yin náà máa rí ìyanu tiyín.
Àràbà TV, ojú wa tó lé ojú.